Nọ́ọ̀sì ló ń kí Bọ́lá bí ó ṣe ń sunkún yìí o.
Kò màmá sí ẹ̀gbọ́n ìyá mi jọ lajú mi lẹ́gbọ̀n. Èmi àtàbúrò mi nìkan ní, kò sí ẹbí, kò sára. Gbogbo àwọn family bàbá mi ló gba ogún bàbá mi tó fi wá sílẹ̀ nígbà tí bàbá mi kú. Kò sẹ́ni kankan. Ìyá mi, dìde jọ. Àbíyamọ fọjá gbọ́rọ̀gbọ́rọ̀, àbíyamọ lọ́jọ́ tó gúnlẹ̀, kò sẹ́ni kankan tó lè ṣe bí ìyá. Ìyá mi, jọ dìde, má jẹ́ kí ìyá jẹ mí o. Ìyá Bọ́lá, ìyá mi. Yeah.
Ó mà ṣe o! Omi tí ń jáde lójú Bọ́lá àti ohùn tí ń jáde lẹ́nu rẹ̀ gba omijé lójú gbogbo àwọn nọ́ọ̀sì tí ń bẹ láyìíká ibi tí Bọ́lá ti ń sunkún. Oníkálukú wọn ló mú mi lójú wẹ̀rẹ̀wẹ̀rẹ̀wẹ̀rẹ̀. Gbogbo abiyamọ ayé, gbogbo abiyamọ ayé, Ọlọ́run níjà sọ ẹrù wa sẹ́bàá ta o. Àní kú fọ̀tàyọ̀ o, àní kú rèwerèwe. Iṣẹ́ àwọn ọmọ wa yóò ṣojú ẹ̀mí wa. Ìtẹ̀síwájú apá kejì ìyá Bọ́lá Ológì rèé o. Bí ìyá Bọ́lá ṣe jáde láyé tán ní àárọ̀ ọjọ́ tí à ń sọ yìí, Bọ́lá sunkún ẹkún tó jẹ́ wípé àfẹnibà jorí àwọn nìkan ni mi ò ní jáde lójú rẹ̀. Àánú ṣe gbogbo àwọn tó wà ń bẹ̀. Kò pẹ́ lẹ́yìn náà, ha, madam àti ọkọ rẹ̀ dé. Ní ọkọ rẹ̀ bá káwọ́ lórí pé ṣé lóòótọ́ ni dókítà bá wa tó ṣàyẹ̀wò fún, ṣé lóòótọ́ ni pé ó ti kú? Àmú dárùn. Bàbá yìí ń tara. Bẹ́ẹ̀ ni madam ti ń ṣe Mojísọ́lá ló ń wò báyìí pé ṣé òótọ́ ni àbí irọ́ ni, àbúrò ńlá la ni. Kódà kò sunkún. Bí daddy, ìyẹn ọkọ madam tó pa ìyá Bọ́lá Ológì, bó ṣe ń tara tó ń jọra mọ́lẹ̀ tó ń jẹsẹ̀ mọ́lẹ̀ ní ìkan lára àwọn nọ́ọ̀sì kọjú sí Bọ́lá wípé báwo la ṣe máa gbé àmọ́ kó ń bí, nítorí ó ní láti gbé wọn kó ń bí lọ síbi tó máa ń gbé òkú sí. Bọ́lá tó fi gbé ta, yé yé, ìyá mi lódò kú yó, ìyá mi lódò kú yó. Hey, daddy náà tún gbà lẹ́nu rẹ̀, ó ní yé yé yé, ẹni tí mo ṣe fún lówó lánàá, ẹni tí mo ṣe fún lówó lánàá. Tí wọ́n ṣe ń sọ ilé lọ́tún lọ́sì, lẹ́sẹ̀kẹsẹ̀ daddy fún ìkan lára àwọn nọ́ọ̀sì ní owó pé ẹ bá wa pé àwọn tí wọ́n máa ń gbé òkú kí wọ́n bá gbé sí tí wọ́n máa ń gbé òkú sí. A ní láti lọ wá àwọn family wọn ká sọ̀rọ̀ ká tó mọ ohun tá a ṣe. A kò lè farí olórí lẹ́yìn olórí o. Àwọn nọ́ọ̀sì ní kò burú, wọ́n sì ń ṣe ètò yìí lọ. Lẹ́yìn eléyìí, daddy kọjú sí Bọ́lá, ó ní Bọ́lá, níbo ni àwọn ẹbí yín wà? Ta ni ká lọ bá báyìí? Bọ́lá ní mi ò lẹ́bí, ẹni tí n bá pè lẹ́bí òun lọ́gọ́ bàbá mi, òun náà dẹ̀rẹ̀ lẹni tó fìyà jẹ wá, ó gbógun bàbá mi. Wọ́n ní ìyá mi ló pa bàbá mi, ìyá mi sì lè kọ́ ló pa bàbá mi o, ọ̀kadà ló gbá bàbá mi nígbà tóun náà bọ̀ láti kó pọ̀ lọ́kadà rẹ̀. Ṣùgbọ́n bàbá náà fẹ́ rí mi wá látọ̀ rárá rárá, mi ìmọ̀ dí o. Bóyá bàbá náà rò bóyá máa gbógun bàbá mi tó jókòó lé lórí ni, àtọkọ bàbá mi àtilẹ̀ àti ọ̀kadà, ẹ̀gbọ́n bàbá mi ló gbà á.
Ha, daddy ní àwọn ẹbí ìyá rẹ̀ ń kọ́? Bọ́lá ni wọ́n wà, ìyá mi àtẹ̀gbọ́n rẹ̀ nìkan náà ní ara ẹ̀gbọ́n wọn yóò sì yá, wọ́n sì ti dàgbà, ṣùgbọ́n ọ̀dọ̀ wọn jìnnà. Daddy ní kò burú, wọnú mọ́tò. Gbogbo bí wọ́n ṣe ń ṣe, Mojísọ́lá ti ṣe madam yìí ló ń wò sùn. Wọ́n wọnú mọ́tò ní bàbá ìbá kéré mọ́lẹ̀ dúú, ó di abúlé ẹ̀gbọ́n ìyá Bọ́lá Ológì. Bí wọ́n ṣe ń débẹ̀ báyìí, yẹ́rọ kí wọ́n ó dá Bọ́lá mọ̀. Ó ní Bọ́lá ṣé kò sí o, àwọn olùtẹ̀lé ẹ̀? Ha, bí ṣe ní Bọ́lá tó ń sunkún mọ̀ pé kankan ti ṣẹlẹ̀. Wọ́n ṣàṣọ fún ìyá pé ah, àbúrò yín ni o, ìyá Bọ́lá ni wọ́n jáde láyé o. Ìyá náà ní ọ̀rọ̀ yé yé yé, ó ti kẹ́mi nìkan o, àwọn méjì nìyá wá bí o. Ìyá yìí sunkún tara. Àsìkò tí ìyá yìí sunkún wọn ni Mojísọ́lá bẹ̀rẹ̀ sí ní sunkún, omi jáde lójú òun náà ní àsìkò yẹn. Ìlú bàbá yìí bẹ̀ wọ́n títí. Ìyá náà bá ní kí ló pa, ìyá ṣe ní kí ló pa, kí ló pa. Mojísọ́lá wọn kọ́ sọ̀rọ̀ yẹn, madam ní à wọ́n ṣubú ni, wọ́n ṣubú ni, ọ̀dọ̀ wa gan ni wọ́n ti ń ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́ lọ́dọ̀ wa lọ́ ṣubú ni, wọ́n ṣubú ni. Ìyá náà ní yé, wọ́n tara títí. Àwọn kan náà súnmọ́ ìyá náà nígbà tí wọ́n gbariwo ìyá yẹn lábúlé wọn bẹ̀. Ẹ̀ nígbà tí wọ́n fẹ́ máa lọ, daddy fún ìyá yìí ní owó rẹpẹtẹ tó yẹ pé ó lè ra ìlọ́po ohun tí ń tà ní ṣọ́ọ̀bù rẹ̀. Nígbà tí wọ́n kò ń bẹ̀, daddy tó sọ fún Bọ́lá pé Bọ́lá, ọ̀dọ̀ ẹ̀gbọ́n bàbá rẹ̀ yẹn àá débẹ̀ o, kódà kó burú jù yìí lọ, àá débẹ̀. Báyìí ni wọ́n ti ṣe gbé mọ́tò, ó di ọ̀dọ̀ ẹ̀gbọ́n bàbá Bọ́lá. Nígbà tí wọ́n débẹ̀, bàbá náà kí wọ́n, wọ́n jókòó. Bàbá náà kọjú sí Bọ́lá, Bọ́lá, ṣé ò sí ojú rẹ̀ kọ́rẹ́ lọ́wọ́? Bọ́lá ní ìyá mi ti kú ní. Bí Bọ́lá ṣe ń ṣe eléyìí náà tó sunkún ní bàbá bàbá ní ah, gbàgà, kí ló ṣe? Bí bàbá ṣe ní kí ló ṣe, Mojísọ́lá ló kọ́kọ́ sọ̀rọ̀. Ah ah, wọ́n bọ́ wọn ṣiṣẹ́ nílé wa lánàá ni, ló bá ṣubú, ó fẹsẹ̀ kọ́ ẹgbẹ̀gbẹ̀ wọn lọ ilé ìwòsàn, ló bá ní wọ́n kú kí làárọ̀ yìí tó mọ́. Ah, bàbá náà ló máa ṣe o. Bàbá náà bá ní kò burú o, Ọlọ́run àfọ̀nù kẹ́ o, ó ga o. Daddy bá ní ẹ bàbá ọ̀la ṣe máa ṣe ìsìnkú wọn báyìí? Ní bàbá náà bá ní ẹ lọ sí wọn, ṣèbọ́dọ̀ yín láti iṣẹ́ tó fi jáde láyé, ẹ ẹ̀yin náà ti dẹ́bí wa nu, ẹ lọ sí wọn, kò burú, ẹ lọ sí wọn. Lẹ́yìn eléyìí, daddy bá tún ní ẹjọ́ àwọn ọmọ wọn yìí ni mo fẹ́ kọ́ máa gbé lọ́dọ̀ yín, gbogbo ohun tó bá nílò ní jíjẹ, ní mímu, aṣọ nìkan kan ní ìwọ́n máa fún yín lówó lóṣooṣù.
Kọ́ ṣáà tiẹ̀ wà lábẹ́ ẹnìkan tó jẹ́ ẹbí wọn. Párá tí bàbá yìí yóò dáhùn ní ẹ̀gbọ́n bàbá Bọ́lá, ó ní rárá o, rárá, ó ní rárá o, kọ́ má gbé lọ́dọ̀ mi o. Ṣe lẹ́yìn tẹ́ tẹ̀ ní ẹ̀yin náà ti dẹ̀bi wọn, ẹ jẹ́ kó máa gbé lọ́dọ̀ yín. Daddy bá ní bàbá ṣé ò sí? Bàbá náà bá ní kọ́ máa gbé lọ́dọ̀ tèmi, kọ́ máa náwó pé ogún bàbá wọn èmi mo gbà, oko bàbá wọn èmi ni mo gbà, ilẹ̀ bàbá wọn èmi ni mo gbà, láì mọ̀ wípé nídìílé tiwa bá a ṣe ń ṣe nù. Àbúrò bá kú, ohun tó bá kó lẹ̀, ẹ̀gbọ́n rẹ̀ lá kó. Bẹ́ẹ̀gbọ́n bá kú náà, ohun tó bá kó lẹ̀, àbúrò ẹ̀ lá kó. Bá a ṣe ń ṣe ń lé tiwa, èèwọ̀ bòmíì ni. Lẹ́yìn ilé ìdádì bá fún bàbá yìí ní owó díẹ̀, kò jẹ́ kówó tiẹ̀ pọ̀ torí àwọn ọ̀rọ̀ tó jáde lẹ́nu ẹ̀ kò mórí wúsó. Ó kó ń bẹ́ o, wọ́n padà sílé ìwòsàn, wọ́n sì gbé ìyá Bọ́lá wọn lọ sí. Gbogbo àwọn aráàlú ló tẹ̀lé wọn tí wọ́n ń sunkún pé ah, ìyá Bọ́lá tó jẹ́ pé láàárọ̀ báyà ti jí, ẹ káàárọ̀ ológídé o, ológídé o, ológídé, ogi bàbá wa o, ogi gbá wa o, ogi àwọn wa, láti máa kiri lọ́tún lọ́sì, tá máa fàwàdà máa káwọn èèyàn, tá máa sọ pé àwọn ọmọ mi tí mò ń fún lógìdá, ṣé wọ́n ti lọ ilé ẹ̀kọ́? Ah, àwọn èèyàn tara wọn sunkún. Gbogbo dáadáa tí ìyá Bọ́lá ológì ṣe ni wọ́n ń sọ lọ́tún lọ́sì, táwọn kan sì ń ṣàdúrà tẹ̀lé bó ṣe fẹ́ lọ sí pé Ọlọ́run á gbà ẹ́ lẹ́rú o, Ọlọ́run á ṣàforíjì fún ọ, Ọlọ́run á gbà ẹ́ lẹ́rú o, nǹkan kan. Lẹ́yìn tí wọ́n sin tán, Bọ́lá tẹ̀lé bàbá, Bọ́lá tẹ̀lé daddy àti madam lọ sílé àtàbúrò rẹ̀ Káyọ̀dé. Ọjọ́ kìíní, ọjọ́ kejì tó fi pé oṣù kan nínú ilé yẹn, àwọn ọmọ yìí ò mọ àlá pé ìyá wọn kú o. Kódà pẹ́kẹ́ báyìí ò mì wọ́n, gbogbo ohun tó fẹ́ lọ fún wọn. Ṣùgbọ́n ńgbà tó di oṣù kejì ni wàhálà bá bẹ̀rẹ̀. Ò mọ gbágbé, ò mọ tọ̀hún gbé. Báyìí ṣá ni madam tí ń ṣe Mojísọ́lá máa ń kanra mọ́ ọmọ yìí ní gbogbo ìgbà. Ọmọ yìí tiẹ̀ mú mọ́ra, gbogbo ìyá ó di pé gbà gbó gbà, tó bá gbà báyìí àfi kára rẹ̀ bó, tó bá gbà létí àfi kétí rẹ̀ bó, tó bá gbá Káyọ̀dé gan létí àfi kó bó. Àmì wá pọ̀ lára wọn rẹpẹtẹ, àwọn àpá ẹgba lóríṣiríṣi tí ọkọ rẹ̀ ò sì mọ̀. Ní ọjọ́ kan, nígbà tí madam tí ń ṣe Mojísọ́lá lọ sí ọjà láti lọ ra àwọn nǹkan tó fẹ́, daddy ti dé. Àwọn ìwà pé daddy pé má bínú, ẹ jọ̀ọ́, ẹ yọ̀ǹda wa, kódà ó tẹ́ wa lọ́rùn ká lọ máa gbé abẹ́ bíríìjì ju ohun tó ju wá ní lẹ́nu jọ́ mẹ́ta. Ẹ daddy ní kíni kẹ̀, kí ló ṣẹlẹ̀? Làwọn ìbá ṣí gbogbo ara wọn ní kankan, àmì títí ń bẹ lára wọn lóríṣiríṣi. Ẹ lábẹ́ ilé, kí ló ṣẹlẹ̀? Àwọn ẹni ẹ dákun, ẹ má bá wọn jà sí o. Ìjà tẹ́ ẹ bá wọn jà sí lọ́jọ́ sí ló fa ikú ìyá mi o. Kó má jẹ́ pé tẹ́ bá bá wọn jà báyìí, èmi gangan ní í kú o. Ìyẹn Bọ́lá ló ṣe báyìí sọ̀rọ̀. Ọ̀rọ̀ yìí dùn daddy, ó dùn gidi. Ó ní kò burú. Ó sọ fún àwọn náà pé ẹ dákun, ẹ fún mi ní ọ̀sẹ̀ 3, ẹ màá ṣe nǹkan kan sí i lórí, ẹ bá mi faradà torí ìtọ́ náà, torí bẹ́ẹ̀ ṣe wà, ẹ mọ dáadáa níyìn yóò máa ń ṣẹ̀yìn ní ọlọ́pàá ti gbé wa, ohun gbogbo tó wà ń bẹ̀yẹn ọlọ́pàá ti gbé, àti wá ti dẹni ẹ̀wọ̀n, kò yẹ kó máa ṣe bẹ́ẹ̀ yẹn sí yín.
Nígbà tó di ọjọ́ kejì tí àwọn ọmọ yìí ti jáde, daddy pé ìyàwó rẹ̀ Mojísọ́lá. Ó ní, "Mojísọ́lá, mo ṣàkíyèsí pé inú àwọn ọmọ yóò dùn nínú ilé, kí lohun tó ṣẹlẹ̀?" Mojísọ́lá ní ṣé wọn rojọ́ mi fún
Daddy sì dá a lóhùn wípé ohun tí ń bá bí ọ ni ó sọ fún mi o, Mojísọ́lá. Báyìí ni Mojísọ́lá kẹnu bọ̀rọ̀. Ẹ wò ó daddy, ní ìkan sọ fún yín ni àwọn ọmọ yìí ń jalè o. Bọ́n ṣe ń jígbá ló ń jáwó, ló ń jẹran jẹ, ló ń jí owó o. Ọ̀pọ̀lọpọ̀ gbà wọ́n máa ń bẹ̀ mí pé kí n má jẹ́ kẹ́ ẹ mọ̀ ni òun mo ṣe máa ń dá sàríà fún wọn. Tẹ́ ẹ rí pé ara wọn lé yẹn, ẹ̀gbọ́n òun tiẹ̀ ń ja burúkú nínú ilé, ó sì ń pa dẹ̀ǹdẹ̀ irọ́. Daddy ní lóòótọ́, ah ah, ó dá o, kọ́ lọ́ má jà jẹ̀bi lórí àwọn ọmọ tá a gbà yìí o. Mojísọ́lá náà bá ní àmì o. Wọ́n sọ̀rọ̀ yìí bẹ́ẹ̀, bàbá ìgbéra, ìyẹn daddy, ó dijọ́ kejì ń bò débi iṣẹ́, ó rò pé ẹ́ àwọn ọmọ yìí níwà burúkú lọ́wọ́, wọ́n sì fẹ́ sọ ìyàwó mi lẹ́nu. Ṣebí Mojísọ́lá tá à ń sọ̀rọ̀ rẹ̀, ìyàwó kejì ló jẹ́ fún bàbá. Ìyáálé bàbá ń bẹ nílùú ọba pẹ̀lú ọmọ rẹ̀ méjì àti ọmọ Mojísọ́lá kan, àwọn mẹ́ẹ̀ta ń kàwé nílùú ọba. Bàbá yìí rò títí, ó lọ ọ̀dọ̀ àwọn tó ń ṣe CCTV camera, ó ní kí wọ́n bá òun ṣètò rẹ̀. Nígbà tó rí i pé ìyàwó òun ò sí nílé àti àwọn ọmọ, ó wáá fi sí àwọn ibi tó jẹ́ wípé tí nǹkan máa ṣẹlẹ̀ nínú ilé, òun á rí i. Ọ̀sẹ̀ àkọ́kọ́ tó fi CCTV camera sílé, ó yọ ohun tó máa kọ́kọ́ rí ńbẹ̀ náà ní ibi tí Mojísọ́lá ti fi aṣọ wọ́ Káyọ̀dé lọ́rùn bí ìwà tó jẹ́ pé ó lè ní, ṣùgbọ́n kò mọ ohun tó ṣe. Ẹlẹ́ẹ̀kejì, ó tún rí iná ibi tó ti ń bu ìgbájú kẹ́ríkẹ́rí fún Bọ́láńlé. Nígbà tó di ọ̀sẹ̀ kejì, ó rí èyí tó kọ́ lóminú. Bọ́láńlé jáde láti inú yàrá rẹ̀. Ṣebí kámẹ́rà yìí mú ẹnu ọ̀nà yàrá Bọ́láńlé, ṣùgbọ́n kò mú yàrá rẹ̀. Ó sì rí ìyàwó rẹ̀ ní madam tó ń sọ fún pé kó lọ ilé ìdáná, kó lọ ṣe àwọn nǹkan kan. Bí ọmọ ìṣe ń lọ náà ní lọ́nu mọ́lẹ̀, ó jẹ́ pé nǹkan ń ṣe nínú okùn. Ó délé ìdáná, odindi wákàtí 2 ó dáná, ó nu gbogbo kábínẹ̀tì. Nínú kámẹ́rà, ohun tí bàbá yìí ń wò, ọmọ náà sì jókòó sílẹ̀ lẹ̀ bí ẹni tí nǹkan ń ṣe. Kò pẹ́ náà, ìyàwó rẹ̀ ìyẹn madam wọlé, ó sì bu ọmọ náà nígbàjú wóyì. Ìgbájú tó bù báyìí, ọmọ náà fi ẹ̀gbẹ́ lélẹ̀, ó ta gàràgàràgàrà bíi pé kóun dìde kóun mú ọ lọ. Ìyàwó rẹ̀ tí í ṣe madam, ó sì gbà á. Gbígbá tó gbá a báyìí, ọmọ náà fi ẹ̀gbẹ́ orí gbá ògiri, ojú rẹ̀ sì wú. Ẹ̀dẹ̀ wá wò ó, daddy ti rí ojú ọmọ yìí tó wú ní ọ̀sẹ̀ tí nǹkan yẹn ṣẹlẹ̀, ṣùgbọ́n ó bí pé kí ló ṣe é. Wọn bá lálẹ́ ní kò sí nǹkan kan, òun kò fojú gbá ni.
Ọmọ yìí ń bẹ̀rù àti sọ fún daddy ohun tó ṣẹlẹ̀ látara pé kò fẹ́ kí ohun tó ṣẹlẹ̀ sí ìyá àwọn tó ṣẹlẹ̀ sóhun. Ṣùgbọ́n o, ó ń dúró de ọ̀sẹ̀ 3 tí daddy ní kí òun àtàbúrò rẹ̀ ní sùúrù pé òun wà nǹkan sì sí. Ní ọjọ́ kan, bàbá yìí ń bọ̀ láti ibi iṣẹ́, ọkọ rẹ̀ dákú síbì kan. Àwọn ọ̀dọ́mọkùnrin kan kò jẹ́ bí amúgbó bí nǹkan báyìí, wọ́n sáré sí wọn gidigidigidi. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bá wọn ṣètò rẹ̀ pé kí wọ́n ti kúrò níbi tó wà tó ráàrin ọ̀nà ni. Bí wọ́n ṣe tì sí ẹ̀gbẹ́ kan ní fóònù kan dún nínú wọn, ó sì sọ̀rọ̀. Nígbò sọ̀rọ̀ tán, bàbá náà gbọ́ ohun tó wí, ṣùgbọ́n bóyá sọ̀rọ̀ tán, àwọn tó kù sì ń ti ọkọ̀ lọ. Ló bá fi èdè kan bá àwọn ẹlẹgbẹ́ rẹ̀ tí ń bá daddy ti ọkọ̀ sọ̀rọ̀, ó sì sọ fún wọn wípé ìyá yẹn ti pè o, wọ́n ní Atika Grammar School ni o. Wọ́n lọ́mọ yẹn, àwọn ti fi fọ́tò ẹ̀, àwọn máa fi ránṣẹ́ sí mi sìn. Wọ́n láwọn méjì náà lọ máa ń rìn. Wọ́n ní kò ju bí ọmọdún 18 lọ, òun àti àbúrò ẹ̀ lọ́jọ́ máa ń rìn. Wọ́n ní aago 6 ní ká lọ sátìkà. Wọ́n sọ ibi tó máa ń gbà fún wa, wọ́n ní ká pàdé ẹ̀ ń bẹ̀. Èdè tó fi ń sọ ìkẹrẹ́, ó jẹ́ èdè ìlú bàbá ìyá daddy. Èdè yìí ṣàṣàlẹ́ni tó lè gbọ́, ṣùgbọ́n daddy tá à ń sọ yìí, ọ̀dọ̀ bàbá ìyá tiẹ̀ ló gbé. Ìlú yìí jìnnà gan-an sí ìlú tí à ń sọ lọ́wọ́lọ́wọ́ tí wọ́n wà. Daddy sì gbọ́ èdè náà. Kódà àwọn ọmọ ọ̀tá yóò lè mọ̀ wípé bàbá yìí lè gbọ́ èdè, torí kò jọ ẹni tó ń gbọ́ èdè òun rárá rárá. Nígbà tí bàbá yìí gbọ́ ohun tí wọ́n sọ tán, ó gbé ọkọ rẹ̀, ó sì lọ. Ṣe ń lọ, ó rò wípé ah, ohun tó ń gbọ́ yìí, ah, kádà kóun lọ fi tó àwọn ọlọ́pàá létí o.
Ìgbésẹ̀ wo ni daddy gbé o ńgbà tó gbọ́ ọ̀rọ̀ tí àwọn ọmọ ọ̀tá yìí sọ?
Ẹ tara ṣàṣà kí ẹ lọ wo apá kẹta Ìyá Ológì. Ẹ gbọ́ wìnrìn wìnrìn. Ẹ máa like, ẹ máa love, ẹ máa share.